A kí gbogbo wa káàkiri àgbáyé níbikíbi tí a ti ń wo ìkànnì Drive TV. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo, ibẹ̀ ni a wà lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ikú tó pa arákùnrin Timothy sí ilé ìtura Ọ̀gbẹ́ni Adédọ́yìn ní nǹkan bíi oṣù bíi mélòó kan sẹ́yìn. Arákùnrin Timothy yìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ni a gbọ́ pé ní nǹkan bíi oṣù mélòó ni a gbọ́ pé ó kú sí ilé ìtura Adédọ́yìn yìí, tí ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ikú tó pa sí ilé ìtura náà, tí ìgbẹ́jọ́ sì tún lọ ní orí rẹ̀ ní àwùrọ̀ yìí pẹ̀lú. Ní nǹkan bíi ní oṣù tó kọjá ni a gbọ́ pé ìkan lára àwọn afurasí náà ó wà ní àìlera tí ó sì ṣubú lulẹ̀ ní ilé ẹjọ́ ní oṣù tó kọjá, ṣùgbọ́n a ti wà ní ilé ẹjọ́ padà ní àárọ̀ yìí tí a sì ń retí èsì tí àwọn adájọ́ tí wọ́n fọ̀ àti ìdájọ́ tí wọ́n ṣe lórí ikú tó pa arákùnrin Timothy ní ilé ìtura Ọ̀gbẹ́ni Adédọ́yìn yìí.
Ní oṣù tó kọjá náà ni a rí agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà tí àwọn náà yọjú sí ilé ẹjọ́. Ní báyìí náà, àwọn náà sì wà nílé ẹjọ́, tó sì ti wà ní àbákalẹ̀ tó ń retí kí àwọn afurasí kan wọlé kí adájọ́ sì bọ́ síta láti ṣe ohun tó tọ́.
Ìyá mi tí ì ṣe kò tó wọlé. Ẹyọ kan.
Tọ́ ọ̀kan lára àwọn afurasí, Dr. Ramon Adédoyin, àwọn ni à ń wò lọ́ọ̀kan yìí.
Lẹ́ẹ̀kan sí i, ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ ní ìlú Òṣogbo lórí ikú tó pa arákùnrin Timothy sí ilé ìtura Ọ̀gbẹ́ni Adédọ́yìn. Láti bí nǹkan bí oṣù díẹ̀ ní ìgbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ lórí ikú tó pa arákùnrin náà, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn sì ń retí ìdájọ́ àti ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbé lórí ikú tó pa arákùnrin Timothy. Ilé-ẹjọ́ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Náà ká mú wá sí létí pé agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà ti gba àǹfààní láti léwájú àwọn agbẹjọ́rò tí ó máa sọ̀rọ̀ fún ìjọba àti fún mọ̀lẹ́bí. Ìkànnì BBC News Yorùbá. Ní báyìí, àwọn afurasí náà ti fẹ́ wọlé sínú yàrá ilé ẹjọ́ báyìí. Àwọn afurasí méjèèjì náà wọ́n ti ń tẹ̀síwájú, wọ́n ti ń rìn bọ̀ láti wọnú yàrá ilé ẹjọ́ náà. Tí Dr. Ramon Adédoyin sì léwájú àwọn afurasí náà. Dr. Ramon Adédoyin àtàwọn òṣìṣẹ́ 18 meter.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.